Ojú ló mọ ohun tó yónú, ìdodo nídajì ara. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ tí ń pè, tẹ́ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ ń bú Aláàfin, tẹ́ ń bú gbá, tẹ́ ń bú àwo, nítorí wípé bàbá wa Aláàfin wọ́n ṣígun fún olóyè fún Ààrẹ Gani Adams. Ọ̀pọ̀lọpọ̀ yín ń retí pé kó jẹ́ olóyè Sunday Igboho ló máa ṣígun fún. Kò possible. Ohun tó bá jọun la fi ń wé òun. Gbogbo wa la mọ̀ wípé olóyè Sunday Igboho ti pọ̀ kọjá ẹni tó máa fi sí vigilante palace tàbí tó máa fi sí vigilante local government kan bí Ọ̀yọ́ àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, not even state o. Torí náà Ọ̀yọ́ State, Ìbàdàn wà ń bẹ̀, oríṣiríṣi àwọn ìlú ló wà ń bẹ̀ tọ́lẹ̀ ní àwọn ọba ńláńlá tí wọ́n ti fọwọ́rọ́ sẹ́yìn. Now, mo fẹ́ kẹ́ lọ́mọ kọ́kọ́ o. Mo ti pe bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, mi ì bá wọn sọ̀rọ̀ kan o. Mo kọ̀ kí wọ́n, ẹ mọ̀, mo fẹ́ wo reaction kó sọ́ba ń bínú lásìkò yìí, but gbogbo ọ̀rọ̀ tí wọ́n tiẹ̀ ń gbọ́ tó ń bá mi sọ, ọ̀rọ̀ ayọ̀ ni. Kódà kò tiẹ̀ sì tó jọ mọ́ nǹkan tó ń lọ lórí afẹ́fẹ́ báyìí báyìí ń bẹ̀. Ìyẹn lèmi fi mọ̀ wípé ojú ló mọ̀ ń tó yónú, ìdodo nídajì ara. Ẹ lè expect kí Aláàfin kan ṣígun fún olóyè Sunday Igboho, kò possible, torí pé kí ni level yẹn ti máa lójú. Bàbá wa Aláàfin fún ara wọn, abẹ́ local government chairman ló wà níbi táwọn olóṣèlú tó ba ayé àwọn ọmọ Yorùbá jẹ́ dé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ náà pé a wà láyé lè ní. Now, ẹni tí Aláàfin lè ṣìgùn fún, àwọn náà ni Ààrẹ Gani Adams. Wọ́n á lè máa bá wọn secure palace gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ ní palace or something like that ṣá. Wọ́n á máa ṣọ́ palace, wọ́n á máa ṣọ́ ẹ̀yìn palace, wọ́n á máa ṣọ́ káyọ̀ sọ pé wọ́n á máa ṣọ́ bí local government kan. Ẹ mọ̀ pé ohun tó bá jọ òun la fi ń wo òun. Kódà níbi tí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n pọ̀ dé, state governor gan ò lè sọ pé òun ṣígun fún Ìgbòho, torí pé kò ń ṣe pọ́fẹ́ lọ bá wọn gba gáràjì ní àbí nǹkankan. No, ẹnìkan ṣoṣo tó lè ṣígun fún bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mọ rí nǹkan fìrí, tabarí kaná rírin. Ọmọ Yorùbá, ládéládé ládé èpà, bàbá wa láàfin ò ládé, adé aládìkún lágbà fáláàfin. Ọmọ Yorùbá, ọmọ aládé ni olóyè Sunday Igboho, ọmọ ọba ni wọ́n. Ọmọ ọba á máa ṣígun fún ọmọ ọba láti lọ jagun ni. Gbogbo ara mọ̀ pé olóyè Sunday Igboho ti pọ̀ ju tàná lọ. Governor gan ò lè handle wọn sìn. The only person tó lè sọ fún olóyè Sunday Igboho pé ó yá, máa lọ, mo wà lẹ́yìn ẹ, èèyàn méjì péré ni: bàbá wa ọba Olúbàdàn. Àwọn gan ò dẹ̀ ní sọ directly, wọ́n á come to the president. Ọmọ capacity Ààrẹ Gani Adams, òun ló fà á tó fi sọ pé òkè o ní Aláàfin fi ṣígun fún wọn. Oníkálukú ló ní capacity tiẹ̀, capacity tiwọn nìyẹn. Gbogbo alájọ mọ̀ pé capacity olóyè ó kọjá ọ̀rọ̀ state kan. Kàmá tí wàá sọ pé local kàmá ó kọ kò tí ẹ sọ̀rọ̀ local government palace vigilante. No, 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 no. Àbẹ Ọlọ́run àpadà sẹ́yìn fọlọ́yè Sunday Igboho now. Àbẹ Ọlọ́run pé kó máa lọ síwájú, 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 káwa náà tá à ń tẹ̀lé wọn ká máa nígbèga, ká máa lọ síwájú, síwájú, síwájú. A ò bẹ Ọlọ́run ká padà sẹ́yìn. Báwo ló ṣe fẹ́ rí lójú ẹ̀yàn ọmọ Yorùbá tí bàbá wa Aláàfin tó bá ní òkè o, Sunday o, wàá máa ṣọ́ palace o, wàá máa ṣọ́ gbàgbé palace o? Àwa gan la máa kọ́kọ́ jáde táwọn máa bú bàbá wa Aláàfin, torí pé kí ni? Ó ju àwọn lọ. Ẹ gbórúkọ tó ń polúwa mi sìn ní Ìgbòho the Great, tó túmọ̀ sí pé ẹni ńlá ló ń ṣe ńlá. Bàbá wa His Excellency President of the Federal Republic of Nigeria, the person of President Bọ́lá Ahmed Tinubu, Jagaban ọmọ olódòdó, ẹni tó lè ṣígun fún olóyè Sunday Igboho nìyẹn. Ẹni tó sì lè sọ fún ọ wípé yá lọ bí báyìí, lọ jẹ wọ́n òun, lọ bí báyìí, lọ ṣe gbá òun nìyẹn o. Yes, òun nìyẹn. Àti bàbá ọba Olúgbọ́n, àwọn tó àtàwọn ọba orílẹ̀ kéta, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ọba lè ẹ rí pé gbogbo àwọn ọba tó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, tó gbá àwọn tọwọ́ tẹsẹ̀ nígbà tó lọ kí wọn, ẹ rí pé gbogbo wọn kò sí tó sọ pé lọ́jà aṣígun fún ẹ rárá. Ohun tí gbogbo wọn sọ ni wípé àwọn máa fi tọ́, àwọn máa sọ ní monarch meeting, àwọn dẹ̀ máa gbé, wọ́n á lọ gbé fún àwọn governor ilẹ̀ Yorùbá, wọ́n wá padà lọ bá chairman of South West governor, His Excellency Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó jẹ́ sitting governor Ogun State lé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Àwọn ló máa wá gbé ọ̀rọ̀ yẹn, wọ́n wá lọ bá Minister of Defence. No, wọ́n á kọ́ lọ bá Minister of State Defence, wọ́n á lọ bá Minister of Defence, wọ́n á gbé lọ sí Senate, àwọn ló máa gbé lọ fún president tó bá fẹ́ wọ officially nìyẹn o, tó bá ti gbogbo process yẹn bá pọn dandan. But mi ò pa láyè fún gbogbo process yẹn báyìí, torí pé ìlú ti ń gbóná gidi gan báyìí. Àwọn nìkan pẹ̀lú level olóyè Sunday Igboho, bàbá wa láàfin mọ̀ pé táwọn bá sọ pé àwọn gbé páwọn sígun fún olóyè Sunday Igboho àbí kankan, wọ́n mọ̀ pé olóyè Sunday Igboho ní dá wọn lóhùn. Ó jura wọn lọ, mi ìsọpọ̀ ju ọba lọ o. Nǹkan tí mo gbìyànjú àti sọ ni pé level wọn, level security wọn, ó ti kọjá ohun tó bá kọ́kọ́ máa sọ pé ó yá lọ sí. No, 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 no. Ìgbòho ti pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹni bá fojú àná wo kinní kan, kinní kan ṣe kinní kan, olóyè Sunday Igboho, òwe ẹ kẹ má bínú tó wúyẹ bá padà nítumọ̀ tí ò dáa o. Ohun tí mo gbìyànjú àti sọ ni wípé ẹ kẹ́kẹ́ tiẹ̀ fi bẹ̀rẹ̀ lẹ̀, màmá padà wá sórí ẹ̀. Now, gbogbo wa ní kájọ sowọ́pọ̀ kárawọ́ sí bàbá wa ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lè níyì, ìyẹn President Bola Ahmed Tinubu, kó tètè bá wa gbé security fún olóyè Sunday Igboho. Ìdí oríṣiríṣi ọ̀rọ̀ dẹ̀ la ti ń gbọ́ látàfin Olúbàdàn, no, sorry, látàfin Aláàfin Ọ̀yọ́. Ẹ ànílò Sunday, security tó dá sílẹ̀ yẹn ká máa jẹ́ kó wá. Mí ní kábíyèsí ló sọ o, à ń gbọ́ létí àwọn èèyàn, àwọn tó súnmọ́ palace. Ànígbà Sunday kẹ̀ mélòó lára ẹ̀, níbo ló ti train? Kò ní structure, kò lè dúró tó gún bá ṣẹlẹ̀, kò lè ṣe kíní kan kíní kan, ẹnu ló níbi ta jàkàrà. Sunday irọ́ ni, kíní kan kíní kan, kò lóògùn. Ìgbòho sọ pé àwọn lóògùn, àwa la rí tá a lè mọ̀ pé Ọlọ́run parí iṣẹ́ sí wọn lára. Àgbà tó lómìnú kì í pariwo. Inú mi tiẹ̀ dùn, gbogbo 5 million ọmọ ogun tí ààrẹ Gani Adams tọ́nà wọn ní, inú mi dùn pé nísìnyí la máa mọ̀ wọ́n, because ó jẹ́ ká mọ̀ wọ́n, ká lè máa dúpẹ́ lọ́wọ́ wọn. Tá a bá pàdé wọn títì, ká kí wọn, ká kí wọn dáadáa. Ìyẹn àwọn tó jẹ́ 5 million kìíní wọn yẹn. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, mi ìwà dá wàhálà lẹ̀, mi ìdẹ̀ wá jà bọ̀, mo ń sọ reality fún yín ni. Olóyè Sunday Igboho pọ̀ ju ẹni tí Aláàfin máa náwọn ṣígun fún lọ. Yes, ọ̀rọ̀ yóò kì í ṣọ̀rọ̀ gbéraga o, reality ni, because president nìkan, ohun tó lè Sunday Igboho ti ṣe sẹ́yìn gan, ó kọjá kọ́nà fẹ́ fi wọ́n ṣe security ìlú kan láyéláyé. President àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti bàbá wa ọba Olúbàdàn, ọba Olúgbọ́n, àtàwọn lọ́balọ́ba wa tá a mọ̀ tí wọ́n fi ọ̀rọ̀ lẹ̀ Yorùbá ṣeré, àwọn ló máa come together, tí wọ́n jọ máa fi àṣẹ fi òǹtẹ̀lú pé ó yá, Sunday ọmọ wa, bọ́ sí gbòòrò, wọnú gbò wa lọ, bá wa lé gbogbo wọn dànù. Bàbá wa láàfin ò lè parọ́ àṣẹ yẹn náà pé Sunday ọ̀nà àwọn Fúlàní kan ń dá wọn láàmú ní Èkìtì, lọ́bẹ̀ kó lọ́ bá wa lé wọn. Aláàfin ò lè sọ bẹ́ẹ̀. Mi ì rí wọn fín, mi ì járáǹkì wọn, mi ì disrespect wọn, but mo ń sọ reality fún yín ni. Wọn ò lè pàṣẹ pé olóyè Sunday Igboho yá, lọ sí Oǹdó níbi báyìí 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 báyìí, lọ́kọ́ lọ ṣèkọ́ báyìí báyìí. No, because Jurisdiction wọn ò débẹ̀ yẹn. President, governor gan ò lè ṣe. Governor tó bá máa ṣe, ó máa pe governor tó wà state yẹn ni. President nìkan ló lè ṣe láìpẹ́ anybody. Ìdí nìyẹn tó yẹ jẹ́ pé president nìkan ló lè ṣígun fún olóyè Sunday Igboho. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ń lọ nísìnyí, ọmọ Yorùbá, ẹ já lọ fọkàn wa balẹ̀. Ẹ má pe Aláàfin lọ́dàlẹ̀, wọ́n ń ṣe ọ̀dàlẹ̀. Wọ́n tètè yára pa ni kó má bọ́ sí tìjú, torí bí wọ́n ṣígun fólóyè Sunday Igboho, àwa ọmọ Yorùbá gan ò tiẹ̀ níjọ́ lọ, torí for what state? No, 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 no. Mm-mm, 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 mm-mm. Yes, mm-mm. Kò jọ, kò ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣẹlẹ̀, torí pé ohun tó bá wò la fi ń wé ohun. Eléyìí ò tiẹ̀ jọ, kò tiẹ̀ jọ pàápàá, kò tiẹ̀ fẹ́ẹ̀ súnmọ́ pàápàá, ó jìnnà gan bí sọ́mọ̀ ṣe jìn sílẹ̀ lẹ̀. Ọmọ Yorùbá, ẹ wò ó, kó má dàbí pé mi ì sọ nǹkan míì. Àwọn point bíi mẹ́jọ kan wà níbí báyìí tí ibi tí sọ kankan níbẹ̀. Mo fẹ́ kẹ́ bá a kọ sí comment section, ṣé kí n continue ni àbí kí n fi ṣe fídíò míì kó má bàa gùn jù? Tẹ́ bá níbi ṣe fídíò míì, immediately náà ni màá padà dé sísìn tí màá wá continue ẹ̀. Mò ń retí yín ní comment section o. Now, kó tó di pé a tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, ọmọ Yorùbá, ẹ má gbàgbé mi, ẹ fi mí sọ́kàn. Ọlọ́run ti ṣe owó tá à ń wá. Mo sọ fún yín pé ibi tí mo àwọn ti tà á, mo dẹ̀ need the financial support. Ẹ má wò mí níran, ẹ má jẹ́ kó jẹ́ pé gbà tó ta mi bá kú àbí tí kankan bá ṣọ̀tá mi lẹ́ máa tó ràn mí lọ́wọ́. Mo sọ pé létí mò ń gbé bẹ́ẹ̀ wà very very dangerous. Gbogbo yín lẹ mọ̀ pé ìlú tí mo wà yìí, tó bá ti lo gbowó ẹ̀ tán tàbí tó nílé bá ṣe tán láti léyàn, ìlú yìí, òòṣà kò ṣàṣàlà àdúgbò tẹ máa dé tẹ́ni bá òòṣà níbẹ̀. Tó bá dẹ̀ ti rí i pé àlejò lèèyàn tó fẹ́ máa bá wọn fa wàhálà àbí nǹkan kan, wọ́n á lọ di òrìṣà yẹn, wọ́n á ba tẹni yẹn jẹ́. Lágbára Ọlọ́run, ẹ̀dá kan ní rí tèmi bàjẹ́ o, tọmọtọmọ, tẹbítẹbí, àtẹ̀yìn tẹ̀ ń wò mí náà. Ìdí náà tí mi gbọ́dọ̀ kó lè kíákíá kíákíá, kọ́ má fi tó ń jẹ́ gùn hàn mí ni mo ṣe ń bẹ gbogbo yín, ẹ support mi. Ẹ má jẹ́ kó jẹ́ pé mo láwọn by now pé yẹ kí ti move ọmọ mi, àwọn ọmọ àti ìyàwó, pé yẹ kí ti move out of that house tó wà very very dangerous. Ọmọlé wọn tà ọ̀nà àwọn tà wọn, gbogbo àwa tenant àwọn abẹ, wọn lé wa jáde, wọn fún wa wò. Almost everybody ti pack lọ́tán. Èmi àtẹnìkan náà bíi tèmi tó náà jàǹbẹ Ọlọ́run ló kù nínú owó gbà wọn létí. Mo dẹ̀ lọ ń wò ilé tí mo rí tó cheap jù, mo ti san lára owó yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn olólùfẹ́ mi káàkiri àgbáláyé, wọ́n ń nawọ́ sí mi. Ẹni owó ni gbogbo yín ni mo appreciate. Àtẹ tó send 5,000, ẹ mo rẹ́ tó send ₦100, mo appreciate ẹ̀. Ó lè jẹ́ gbogbo nǹkan tó ní lọ fún mi yẹn. Lágbára Ọlọ́run, orí àìlérò Ọlọ́run á ṣe fẹ́ yìí náà. Mo appreciate ẹ̀ gan. Ẹnìkan fún mi ₦20, ₦5, mo rí èmi mo tó bá dàbí ọ. Ok, kọ́lá jẹ́ kí n rántí ní next program mi, màá screenshot ẹ̀ kẹ́rin, tàbí kí n ok, màá upload ẹ̀ sórí YouTube post mi láìpẹ́ tí bá ti parí program yìí. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa o. Ẹ má wò mí ràn o. Owó tí mo wá sí close to 800,000. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìgbà lè máa rí lórí ẹ̀ now. Lẹ́ẹ̀kan sí, 0214168704. That is my account number, Williams Olúwatósìn ìgbà lè máa rí lórí ẹ̀. And the bank name is GTB. GTB ní Guaranty Trust Bank. Kẹ má wò mí ràn o. Lágbára Ọlọ́run, ọ̀hún ní fi mí bú yín o. Kẹ má ẹ̀kọ́ fi yín bú mi o. Àtìrẹ́ni tó ń kọ́ sí comment section, "Must be beggar, must be oníbàárà, must be kìnìkan kìnìkan." Wọ́n ń bà mí nú jẹ́, ṣùgbọ́n inú mi ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọba tó dọ̀run àtàyè kò ní jẹ́ kójú tì mí. Mo mọ̀ pé ìyá àti bàbá mi, ẹ lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ má wò mí ràn. Mo dúpẹ́ lọ́gbà ẹ̀yin tí ẹ ti náwó sí mi, ẹ̀yin tẹ́lẹ̀ tí náwó tó ń rìn yín. Lágbára Ọlọ́run, nǹkan Ọlọ́run á ṣílẹ̀kùn ayọ̀ fẹ́yìn náà. Èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, Ọlọ́run á jẹ́wọ́ agbára ẹ̀, á yọ mí kúrò ní condition tí mo wà. Torí nísìnyí báyìí, 20 lọ fún wa tẹ́lẹ̀. Gbà Tẹ́bẹ̀ pọ̀ tí mi tí ìrówó, wọ́n tún fún mi ní 5 days mọ́. 5 days yẹn sìn, ó ti fẹ́ pé báyìí. Wọn ò dẹ̀ lẹ́kọ̀ọ́ lójú nílùú yìí. Wọ́n á gbọ́ ọlọ́pàá dé sí, wọ́n máa da ọgbẹ́ èèyàn síta. Àwọn tó dẹrù èèyàn síta, àwọn náà lọ tún máa lọ rán àwọn tó máa ń ṣalẹ̀ káàkiri yẹn. Before you know, wọ́n á ti jí gbogbo nǹkan èèyàn tán. Ẹ jọ̀ọ́, báyìí kí tèmi di level yẹn, mo bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ má wò mí hàn. Ẹ lè fún mi super tí kò tẹ bá wò pé àkọ́tún mi wà lọ mi ó kéré mi fún ọmọ yìí tó ọmọ ìjú bẹ́ẹ̀ lọ wájú mi. Ẹ lè fi fún mi ní super sticker, super chat, tàbí kẹ́ join membership mi. Ẹ ràn mí lọ́wọ́, ẹ má wò mí níhàn. +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70, tàbí 081 76 03 42 16, 081 7603 42 16, WhatsApp only. Now, ọmọ Yorùbá, ẹ rẹ padà síbi tá a ti ń bọ̀. Ẹ jẹ́ àsowọ́pọ̀. Níbi tó délé níyì, ìfọwọ́sowọ́pọ̀ wa nìkan ló lè jẹ́ ká jáwé olúborí o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ó wà very very important lásìkò tá a wà yìí o.